Ó dà pé àmàdúrà túmọ̀ àdúrà tí mo gbà lámì wá ọ̀ṣẹ́rin lẹ̀. Àní sí ẹnìkan tó ń gbọ́ mi láàárọ̀ yìí, mo ní ayé rẹ kó máa so dídùn lórúkọ Jésù Kristi. Gbọ́ mi, àjàrà Olúwa ní àjàrà rere. Àjàrà Olúwa ní àjàrà rere. Ìwé orin Dáfídì orí 48, Psalm 128, ẹsẹ̀ 1, bá mi kà láti ẹsẹ̀ 1 sí 3, Psalm 128 verse 1 to 3.
Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa, tí ó sì rìn ní ọ̀nà rẹ̀, nítorí tí ìwọ yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ.
Iṣẹ́ ọwọ́ rẹ.
Ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ.
Ìbùkún ni fún ọ. Yóò sì dára fún ọ. Àní mo fọ́ lórúkọ Olúwa sínú ayé ẹnìkan tó ń gbọ́ mi láàárọ̀ yìí, mo lórúkọ Jésù, yóò dára fún ọ o. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ 3, Psalm 128.
Obìnrin rẹ yóò dàbí àjàrà rere, eléso púpọ̀ ní àárín ilé rẹ.
Ṣé o gbọ́ mi? Dúró mẹ́, àjàrà bẹ̀rẹ̀ sí ní jáde. Àyànfẹ́ àjàrà lèmi àti ìwọ jẹ́. Obìnrin rẹ yóò dàbí àjàrà rere níbo? Lé àárín ilé rẹ. Kà síwájú, kà síwájú, verse 3.
Obìnrin rẹ yóò dàbí àjàrà rere, eléso púpọ̀ ní àárín ilé rẹ. Àwọn ọmọ rẹ yóò dàbí igi ólífì yí tábìlì rẹ ká.
Yí tábìlì rẹ ká. Ọmọ Ọlọ́run, mo sọ lẹ́ẹ̀kan pé àjàrà Olúwa lèmi àti ìwọ jẹ́. Ọlọ́run ọ̀run ló gbìn wá sínú ọgbà ayé, ó sì ní ìrètí. Ó gbìn èmi àti ìwọ sínú ọgbà ayé bíi Ádámù àti Éfà ni. Gbọ́ mi, àjàrà rere ń bẹ o, àjàrà búburú sì wà pẹ̀lú. Bí àjàrà rere ṣe ń bẹ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àjàrà búburú wà pẹ̀lú. Ìyàtọ̀ tó wà láàárín àjàrà rere àti àjàrà búburú ni pé àjàrà búburú kì í so èso. Tó bá sì so èso, èso kíkan ló máa ń so, èso kíkan ló ń so. Àní sí ẹnìkan lábẹ́ omi, tá a bá rí agbára kágbára tó mú ayé rẹ̀ so kíkorò, tá a bá rí agbára kágbára tó mú ayé rẹ̀ so kíkan, mo lórúkọ Jésù Kristi láàárọ̀ yìí, irú agbára bẹ́ẹ̀, mo ní kó máa gba ìdájọ́ Ọlọ́run o. Àní sí gbogbo ìkorò tí ń bẹ lábẹ́ omi, máa rí kẹsẹ̀ tí ìlí kẹrí máa kàṣe tí parí kásátì lọ, gbogbo ìkorò tí ń bẹ lábẹ́ omi nínú ayé ẹnikẹ́ni, mo lórúkọ Jésù, ọ̀run fọ́ kó máa sọ ọ́ di dídùn láàárọ̀ yìí o. Àǹtí mi, bọ̀dá mi, àjàrà búburú a máa so kíkan, àjàrà búburú a máa so kíkan. Ṣùgbọ́n mo fẹ́ ká wo òtítọ́ bíi márùn-ún sí mẹ́fà tó lè mú kájàrà Olúwa mú ìpín ṣẹ, tó lè mú kí àyànfẹ́ àjàrà kó mú ìpín ṣẹ. Òtítọ́ bíi márùn sí mẹ́fà ní kíákíá. Òtítọ́ kìíní, mo pè ní ìmúkúrò gbogbo ìdíwọ́. Ìmúkúrò àwọn ìdíwọ́. Ẹ̀yin lè mọ̀ wípé removal of hindrances, removal of hindrances. Ẹ̀yin Yorùbá náà lẹ wípé ewúrẹ́ ń làágùn, irun ni ò jẹ́ hàn. Wọ́n ní ewúrẹ́ ń làágùn. Àǹtí mi, bọ̀dá mi, àfi kí Ọlọ́run mú àwọn ìdíwọ́ kan kúrò nínú ayé àti ìpín wa, kákó ara wa kó tó lè mú ìpín ṣẹ, káyé wa tó lè rójú. Ìwé Àìsáyà orí 5 ẹsẹ̀ 2 abala 2, Isaiah chapter 5 verse 2 tá a kà lẹ́ẹ̀kan, ó ní ó sì ṣá òkúta kúrò nínú rẹ̀. Ó ṣá òkúta kúrò nínú rẹ̀. Òkúta ń ṣàpẹẹrẹ ìdíwọ́. Ẹnìkan ń bẹ lábẹ́ omi, òkúta ìdíwọ́ tọ́ta gbìn sínú ayé rẹ̀ kó mọ́ bá lè bímọ ní fibroid. Òkúta ni ìdíwọ́ àti bímọ. Bẹ́ẹ̀ni wípé ó ṣa òkúta kúrò, ó sì ṣa òkúta kúrò. Àǹtí mi, bọ̀dá mi, àwọn òkúta kan ń bẹ tó ń dín ìpín èmi àti ìwọ lọ́wọ́, àfi kọ́lọ́run ṣá á kúrò. Àní mo gbàdúrà lórúkọ Jésù Kristi, mo fọ́ lórúkọ Olúwa, gbogbo òkúta àìsàn lábẹ́ omi, gbogbo òkúta gbèsè lábẹ́ omi, gbogbo òkúta àìní lábẹ́ omi, gbogbo òkúta ìrákòrò, gbogbo òkúta àṣetì tó ń dín ìṣerere ẹnìkan lọ́wọ́ lábẹ́ omi, mo ní lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó máa ṣá á kúrò láàárọ̀ yìí o. Gbọ́ mi, òkúta ò kì í jẹ́ kí irúgbìn ṣe rere. No sir, òkúta ò kì í jẹ́. Ọmọ Ọlọ́run, ilẹ̀ aṣálẹ̀ ní ilẹ̀ òkúta, ilẹ̀ aṣálẹ̀ ní. Gbọ́ mi, àwọn ìpín kan náà ń bẹ tọ́ta ti da òkúta sí. Ọ̀tá da òkúta sí, abalajọ táyé wọn fi di aṣálẹ̀, abalajọ tó ń rere òfin lè tibẹ̀ jáde. Nínú ìwé Máàkì orí 4, gbogbo alámọ̀tàn náà. Máàkì orí 4 ẹsẹ̀ 5, Mark chapter 4 verse 5. Jésù ń pòwe afúrúgbìn. Ó ní díẹ̀ bọ́ sí ilẹ̀ òkúta, díẹ̀ bọ́ sí ilẹ̀ òkúta, ó ló sì dàgbà. Ó ní ṣùgbọ́n nígbà tí oòrùn gòkè, ó jóná, nítorí kò ní gbòǹgbò. Ó gbẹ, kò ní gbòǹgbò. Ẹnìkan ń bẹ lábẹ́ omi. Nínú òkúta la ti ń ṣe, nínú òkúta la ti ń rìn, nínú òkúta la ti ń mu. Ẹnìkan ń bẹ lábẹ́ omi, nínú òkúta gan la ṣèyàwó sí, ibẹ̀ la ṣèyàwó sí. Gbọ́ mi, ayé ẹni tó bá ń ṣe nínú òkúta, ayé ẹni tó bá ń ṣe nínú ìdíwọ́, irú ayé bẹ́ẹ̀ a máa gbé ìgbésí agbára káká ni, ìgbésí agbára káká. Àǹtí mi, bọ̀dá mi, ohunkóhun tó ń ṣe nínú òkúta ò lè mú ìpín ṣẹ, kò lè mú ìpín ṣẹ. Ṣùgbọ́n Bíbélì wípé ó sì ṣá òkúta kúrò. Àní sí gbogbo òkúta èèyàn tàbí òkúta ohunkóhun tó ń dí ọ lọ́wọ́ láàárọ̀ yìí láti ṣe rere, láti ṣoríire, mo ní lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó máa mú un kúrò lórúkọ Jésù Kristi. Bíbélì jẹ́ kó yé wa ní ìkóríta kan pé àwọn ọ̀tá a máa sọ òkúta ìsọdahoro sínú ayé ẹ̀dá. Òkúta ìsọdahoro, ẹ̀yin lè bó pé ní stones of emptiness, stones of emptiness. Ìwé Àìsáyà orí 34, Isaiah chapter 34 ẹsẹ̀ 11, kí ló wí? Isaiah chapter 34 verse 11, kí ló wí? Orí 34 ẹsẹ̀ 11 wípé ṣùgbọ́n ẹyẹ òfú àti àkàlà ni yóò ní, àti òwìwí àti ìwò ni yóò máa gbé inú rẹ̀, òun ó sì na okùn ìparun sórí rẹ̀, àti òkúta òfo, òkúta òfo, stones of emptiness. Àní sí gbogbo òkúta òfo tí ń bẹ lábẹ́ omi láàárọ̀ yìí, gbogbo òkúta ìsọdahoro tó wà nínú ayé ẹnikẹ́ni tó ń gbọ́ mi láàárọ̀ yìí, mo lórúkọ Jésù, irú òkúta bẹ́ẹ̀ kó máa gba ìdájọ́ Ọlọ́run o. Ìmúkúrò gbogbo ìdíwọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́, èpò gan a máa dí àjàrà lọ́wọ́. Èpò, ara ìdíwọ́ ní èpò. Tá a bá ń gbọ́ èpò, ọmọ Ọlọ́run, èpò kì í jẹ́ kẹ́dá ṣe rere lójú ọjọ́. Ẹ̀dá ò lè ṣe rere. Èpò ohunkóhun tàbí ẹnikẹ́ni, àní sí ẹnìkan lábẹ́ omi, èpò wo la fúrúgbìn sínú ayé rẹ̀? Èpò. Jésù tún pòwe afúrúgbìn náà ni nínú ìwé Mátì orí 13, àmọ̀tàn náà, ẹsẹ̀ 25, Matthew chapter 13 láti verse 25. Ó Jésù wípé ọkùnrin kan fúrúgbìn rere sínú ọgbà àjàrà rẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá, ó fún èpò sínú àlìkámà, ó bá tirẹ̀ lọ. Ó ní nígbà tí èhú rẹ̀ sọ jáde, irúgbìn rere hù, èpò náà sì hù pẹ̀lú. That means that is not a complete miracle. Èpò hù pẹ̀lú. Gbọ́ mi, kájàrà Olúwa tó lè mú ìpín ṣẹ, èpò nínú ayé ẹ̀dá náà gbọ́dọ̀ di mímú kúrò. Ó gbọ́dọ̀ di mímú kúrò. Ànítorí náà mo pèdè lórúkọ Olúwa, ohunkóhun tàbí ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí èpò, gẹ́gẹ́ bí èpò rí késétì bá a máa rí késétì, ohunkóhun tàbí ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí èpò tó ń dín irúgbìn ìṣerere ayé rẹ lọ́wọ́, mo lórúkọ Jésù láàárọ̀ yìí, ọwọ́ Ọlọ́run kó máa fà á tu kúrò. Àǹtí mi, bọ̀dá mi, ìdíwọ́ tọ́lọ́run tún gbọ́dọ̀ mú kúrò ní ẹ̀gún. Ẹ̀gún nínú ayé ẹ̀dá. Kí ló dé? Ilé ọmọ tó yẹ kó máa sun ọmọ, ó ń bí ìju, ó ń bí ìju, ó ń sọ ìju. Gbọ́ mi, ìju dúró gẹ́gẹ́ bí ẹ̀gún ni, gẹ́gẹ́ bí ẹ̀gún. Ìwé Mark orí 4 ẹsẹ̀ 7, Mark chapter 4 verse 7, òun náà tó ń sọ nípa òwe afúrúgbìn ni. Ó ní díẹ̀ bọ́ sáàárín ẹ̀gún, láàárín ẹ̀gún, ẹ̀gún dàgbà, ẹ̀gún dàgbà, ẹ̀gún fún un pa, ẹ̀gún fún un pa, kò sì lè so èso. Àjàrà ò lè so èso torí ẹ̀gún, torí ẹ̀gún àjàrà ò lè so èso. Ó ń gbìyànjú lóòótọ́, ṣùgbọ́n ẹ̀gún fún un pa. Sí ẹnìkan lábẹ́ omi, ọlẹ̀ ayọ̀ ìbá ti sọ nínú rẹ̀, ṣùgbọ́n ẹ̀gún fún un pa.
Ẹ̀gún fún un pa. Àní mo pàṣẹ lórúkọ Olúwa, torí pé o wà níyanjú ọ̀rọ̀ mi tàárọ̀ yìí, gbogbo ẹ̀gún tó wà nínú ayé rẹ, gbogbo ẹ̀gún tó wà nínú owó rẹ, gbogbo ẹ̀gún tó jẹ gàba sílé ọmọ rẹ, gbogbo ẹ̀gún tó jẹ gàba tó dúró bí iṣan ọrùn sínú iṣẹ́ rẹ, gbogbo ẹ̀gún tó ń dí iṣẹ́ ìránṣẹ́ rẹ lọ́wọ́ tí kò jẹ́ kó so rere, mo lórúkọ Jésù, iná Ọlọ́run kó máa jó wọn dànù. Ọmọ Ọlọ́run, àpẹẹrẹ ìdíwọ́, à ń sọ nípa ìmúkúrò gbogbo ìdíwọ́. Àpẹẹrẹ ìdíwọ́ tọ́lọ́run tún gbọ́dọ̀ mú kúrò kájàrà Olúwa tó lè mú ìgbésẹ̀, mo pè ní àfòmọ́. Àfòmọ́, ẹ̀yin ilé ìbò lẹ̀ ń pè àfòmọ́ ní parasite. Parasite. Ọwọ́ Ọlọ́run ní láti já àfòmọ́ kúrò kájàrà tó lè so rere, kájàrà tó lè so rere. Ìwé Luke orí 3 ẹsẹ̀ 9, kí ló wí? Luke chapter 3 verse 9, kí ló wí? Nísinsìnyí.
Pẹ̀lú a fi àáké lé gbogbo igi náà. Gbogbo igi tí kò bá so A fi àáké lé gbogbo igi náà.
Gbòǹgbò ní gbòǹgbò, a fi àáké lé gbòǹgbò
Gbogbo igi tí kò bá so èso rere, a ó gé e lulẹ̀, a ó sì wọ́ jù sínú
Àáké A ó wọ́ jù sínú iná. Sí gbogbo ohunkóhun tàbí ẹnikẹ́ni tó ń fira wọn ṣe àfòmọ́ lórí ọ̀rọ̀ rẹ̀, tó ń fira wọn ṣe parasite tí kò jẹ́ kí àjàrà rẹ̀ so rere, mo lórúkọ Jésù Kristi, láàárọ̀ yìí, àáké Ọlọ́run kó máa ké wọn lulẹ̀ lórúkọ Jésù Kristi. Àní gbogbo ohunkóhun tàbí ẹnikẹ́ni tó ń ṣe ìdíwọ́ fún àjàrà rẹ̀, àjàrà iṣẹ́ rẹ̀ ni, àjàrà òwò rẹ̀ ni, àjàrà iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni, àjàrà ìgbéyàwó rẹ̀ ni, mo lórúkọ Jésù, iná Ọlọ́run kó máa sọ wọ́n dẹ́rù o. Ohun tọ́lọ́run ṣe sí ọgbà àjàrà, ó ló ṣa òkúta kúrò, ó mú ìdíwọ́ kúrò. Jẹ́ ká tẹ̀síwájú torí àsìkò wa. Òtítọ́ kejì tó lè mú kájàrà Olúwa mú ìgbésẹ̀, mo pè é ní ìtọ́jú àti ààbò látọ̀dọ̀ Ọlọ́run. Ìtọ́jú àti ààbò látọ̀dọ̀ Ọlọ́run. Ìwé Àìsáyà orí 5 náà láṣìwà, ẹsẹ̀ 2 tá a kà lẹ́ẹ̀kan, Isaiah chapter 5 verse 2, ó wí pé ó sì sọ ọgbà yìí ká. Ó sọ ọgbà yìí ká. Ọmọ Ọlọ́run, kájàrà wa tó lè so rere, kó tó lè so rere, Ọlọ́run ní láti sọ ọgbà yìí wa ká, kọ́ta má bàa fọwọ́ ìdíbàjẹ́ kan èmi àti ìwọ. Ọlọ́run ní láti sọ ọgbà yìí wa ká, kọ́ta má bàa fà wá tú. Àfi kọ́lọ́run sọ ọgbà yìí iṣẹ́ nìka, àfi kó sọ ọgbà yìí ìgbéyàwó nìka, iṣẹ́ ìránṣẹ́ ní ńkọ́, àgọ́ ara rẹ̀ ńkọ́, káìsàn má bàa fi ọmọ ṣe ìdí. Ọlọ́run ní láti sọ ọgbà yìí wa ká, ká lè mú ìpínṣẹ́. Ọ̀tá ò fẹ́ kéèyàn ṣe rere o. Mo fẹ́ kó yí ọ, mo fẹ́ kó di mímọ̀, ọ̀tá ò fẹ́ kéèyàn.